Afa.
Pẹ̀lẹ́, Ọláyẹmí.
Wàhálà ti wà.
Fọkànbalẹ̀, wàhálà wo ló wà? Àní rí wàhálà, àní rí yọnu nínú ọdún tuntun. Ìdààmú òní dé bá gbogbo wa. Ọlá kún fàyọkùn. Pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́ẹ̀rì, ṣàdédé mo rí pé flower vase tó wà ní ọ̀dọ̀ wa tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀, mo rí pé mi ò rí mọ́. Èmi tí ọkọ̀ kà kún, mo rò pé ṣèbó orí tọ́lọ́run ṣe fún wa ni, Ọlọ́run máa ṣoore ẹ̀ lọ. Ṣẹ́ẹ̀rì, ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ń ka ọ̀rọ̀ yẹn sí nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí ń dojúrú, gbogbo contract tí wọ́n ti pè mí pé kí n wá gba letter of approval, gbogbo ẹ̀ pàápàá pè mí pé àwọn ò gbé fún mi mọ́. Àwọn eléyìí tí mo ti ṣe gan tó yẹ pé mo ti parí contract ṣe náà tó sọ fún mi pé iṣẹ́ tí mo ṣe o, àwọn ò like ẹ̀, báwọn fẹ́ gbowó àwọn padà, iṣẹ́ tí mo ti ṣe tipẹ́tipẹ́. Mo dẹ̀ gbogbo ilé, mo ti kò síbi tí mi ò tún, mo tún wá bẹ́ẹ̀ ìwé pépà bóyá máa tiẹ̀ rí bẹ́ẹ̀, mi ò rí bá, mi ò rí níbi kankan, àfa. Ṣé ìgbà tí mo kì í ní ìṣẹ̀lẹ̀ ni mo wá rí wípé ah, flower yìí kò ń ṣe flower lásán, ó ní láti jẹ́ pé ọwọ́ agbára kan wà nù flower yẹn. So ó mú sí wá wo àfa, bóyá kí n tiẹ̀ lọ sí, kí n tún wa mọ́tò gba ibi tí mo ti ra flower yẹn lọ́jọ́ sí, bí a máa tọ́ ẹlòmíì tó máa ta flower fún mi.
Ó ní sùúrù jàre. Ní tó ń sọ yìí ti pọ̀ ju kí n lọ ra flower mi, kí n lọ ṣe bá lọ. Èmi ò ní o má ra flower mi. Ohun ẹ̀ṣọ́ lé ní gẹ́gẹ́ bí n ta sọ, kì í pọ̀ jù téèyàn bá rí téèyàn fi ń ṣẹ̀ṣọ́. Àmọ́ lórí ọ̀rọ̀ tó sọ yìí, Ọláyẹmí, ó mọ̀ pé nǹkan kan ti ń wà bẹ́ẹ̀. Ṣé ó dẹ̀ ti béèrè lọ́wọ́ àwọn aráalé bóyá wọ́n misplace ẹ̀, bóyá ẹlòmíì ló kàn gbé kúrò níbi tó wà tó ń gbé síbi kan àbí?
Ọwọ́ ìyàwó mi nìkan mo ti béèrè. Ó dẹ̀ Wá ní òun wá lóun mẹ́ni tí ń pẹ́ gbà, mi ò tí ì béèrè lọ́wọ́ àwọn tó kù nílé.
Kí ló wà wí? Ẹ̀yin mélòó lẹ́jọ́ ń gbélé?
Ẹ èmi, ìyàwó mi, àbí márùn-ún ni.
Lẹ́yìn ìwọ, ìyàwó ẹ, ọmọ ẹ.
Pẹ̀lú ẹ tó ń bá wa dáná àti gateman.
Ẹ̀yin bíi márùn ṣá. Alihamudulilayi. Sórí ibi tá a gbọ́dọ̀ kó má tiẹ̀ tí ìró kàn sí pé yóò fẹ́ lọ ra flower mi, tó bá rà míì náà déédéé ni o. Àmọ́ èmi fẹ́ kó lọ bá gbogbo wọn sọ̀rọ̀, kó tẹ̀ wọ́n nú. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹnìkan ló kàn gbé kúrò ńbẹ̀, ló lọ gbé síbì kan tí ó mọ̀, so wọ́n á gbé jáde. Ṣó tiẹ̀ rí yàtọ̀ sí pé àbó ní nǹkan kan tó ń ṣe àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ṣé tí nǹkan èèyàn bá sọnù lọ́nà àìtọ́, ṣé èèyàn ò ní wá ni? Onú ti béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀?
Mo ti béèrè lọ́wọ́ ẹ̀.
Ó ní òun mọ̀ ibi tó wà. Ẹ lè béèrè lọ́wọ́ ọmọ àtàwọn aráalé tẹjọ́ ń gbélé. Tó bá tiẹ̀ máa rà míì kún ẹ̀ láti wá. Ẹlẹ́ẹ̀kejì tí mo wá ń rò tó wá ń ṣe mí kàyéfì gangan, kó máa ṣe àwọn arógo síwájú ológo náà lọ náà fẹ́ ṣèkà, náà fẹ́ gbé flower yẹn kúrò níbi tó wà. Kódà ó lè má jẹ́ àwọn aráalé ẹ̀ kán má mọ̀ nípa ẹ̀, but aráalé náà máa rán. Ó lè jẹ́ aráalé náà rán níṣẹ́ tán kàn wí pé ẹ̀ kọ́kàn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé bá wa gbé kinní yẹn kúrò ńbẹ̀ yẹn, àbí lọ bá wa gbé síbì kan, àbí wọ́n rò bẹ́ẹ̀?
Mi rò pé ó sẹ́ni tó lè ronú ibi sí mi because mo ń ṣe sàrà, mo ń help àwọn, mo ń ṣe nǹkan tó yẹ kí n ṣe lónígbà àwọn ìlànà tí ẹ fi kọ́ mi náà mo ń ṣe. So mi rò pé ó yẹ kí anybody bínú mi pé.
Bẹ́ẹ̀ náà ni bó ṣe máa ronú nìyẹn. Ó rí àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọ́n ní igi tó tọ́ kì í pẹ́ nígbó. Ìtumọ̀ ẹ̀ ní pé olóore olóore ìlú òun ló ṣìkàlú lójú àwọn èèyàn. Olóore ẹni tó bá ń ṣe dáadáa náà làwọn èèyàn máa ń pẹ̀gàn. Olóore ló máa lọ́tà. Olóore ni kì í mọ̀ ń ṣe lójú ọ̀tá. Olóore ni kì í mọ̀ ń rìn lójú ọ̀tá. Olóore ni kì í mọ̀ ọ̀rọ̀ sọ lójú àwọn ọ̀tá. Olóore náà máa máa parọ́ bàǹtàbàǹtà, irọ́ tó máa jọ mọ́ òótọ́, Ọlọ́run má jọ pa mọ́ wa. Olóore ni gbogbo wọn náà máa ń ro gbogbo aburú yìí sí, tó jẹ́ pé tí wọ́n bá sọ̀rọ̀ olóore níbòmíì báyìí, kódà bólóore ò bá múra kó dúró gírí, ẹ̀tọ́ tó yẹ káwọn òbí ẹ̀ fún, bí kàbá ti lọ síwájú ẹ̀rọjọ́ wọn, àwọn òbí ẹ̀ ò ní fún. Ṣé wo mọ̀ ni? Ẹ má sọ wípé torí pé òun ṣe dáadáa sẹ́nìkan òun ṣe ìyẹn kọ́ o. Èmi á fẹ́ kó padà lọ sílé. Gbogbo àwọn tẹjọ́ ń gbélé pátápátá ni kò tẹnu. Kódà tó bá ní ohun tó lè fi halẹ̀ mọ́ wọn, kó fi halẹ̀ mọ́ wọn pé wọ́n gbọ́dọ̀ gbélé o, dandan ni o, ẹni tí ò bá gbé fúláwà ilẹ̀ o, èyí báyìí ló máa ń ṣẹlẹ̀ o, mi ò dẹ̀ fẹ́ káburú ṣẹlẹ̀ o. Wá irọ́, wá irọ́ bàtàbàtà kan, padà lọ́lé kó lọ tẹ̀ wọ́n nínú, kó béèrè lọ́wọ́ gbogbo ara lé. Tí wọ́n bá wá ní àwọn òmẹ́ni tó gbé ńgbà náà, àtún àṣẹwà mọ́ tá máa ṣe, nítorí flower yẹn important báyìí. Ìwọ náà ti rí pé ó ṣe pàtàkì.
Mo tí ó ti yé mi.
Ẹ bóyá kó sáré, ìyẹn ni kó lọ ṣe, kó lọ gbìyànjú.
Ẹ wò.
Ọlọ́run á fún wa rí. Ní tó bá bá bọ̀, o lè pè mí lórí fóònù kó sọ fún mi àbí nǹkan.
Máa ẹ jẹ́ kí n tètè máa.
Ọgbà jẹ́ ń sí.
Ẹ
Ẹ jẹ́ ń tẹ̀sẹ̀ má fara ìbalẹ̀, má gbọ̀n o.
Tó bá kí lọ, ayé máa bàjẹ́ ni.
Ọ̀gá ìpè.
Ṣọ́ọ̀bù lórí burúkú ni ẹ. Ṣọmọ ayé ẹ ti bàjẹ́.
Kí mo ṣe sà?
Now, flower vase tó wà nílé mi tí mo ti ń pariwo àtijọ́ ẹ̀, ta ló gbé?
Ẹ faruwa fans wo?
Mo ní flower vase, ta ló gbé?
Ìmọ̀ bí tí fans wa wọ́n support team ní orí field ni ọ̀gá, kí ìbéèrè yóò.
Sórí tí ò bá jẹ́wọ́ ẹni tó gbé flower vase yẹn, ẹni tí ò bá yín rà ń bí àsanwó. In fact, ṣọ́ra àwọn ará ilé tó bá yẹ wọn á ké fún ẹ. Tí mi ò bá rí kíní flower vase yẹn, ẹni tí ò bá ẹ yáwó wọn á bá ẹ sọnù owó yẹn. Ta ló gbé flower vase yẹn? Ta ló gbé kọjá bíbá yẹn?
Ọlọ́run gbọ́ ojú orí yín tó. Ọlọ́run, mo fi ẹlẹ́dàá owó lọ́wọ́ tí wọ́n ti jáde láyé tẹ́ ẹ fi gò jọ̀wọ́, mo fi sẹ́yìn. Yé yé yé, ọ̀gá, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Subhanallah. Àtẹ̀mí padà ta lónìí. Ọ̀gá, ẹ jẹ́ ń jẹ́wọ́ sá, ẹ jẹ́ ń jẹ́wọ́ sá, ẹ jẹ́ ń jẹ́wọ́, ẹ jẹ́ ń jẹ́wọ́. Lóòótọ́ ni sẹ́ni kí ni tí wọ́n máa gbin flowers inú tí wọ́n máa bomi sí.
Ìwọ ló ta.
Èmi kọ́ o, ọmọ ọ̀dọ́ ni olórí burúkú ẹ̀. Mo sì sọ fúnjọ tó ń gbé lọ pé ṣé ogún yín ni, sógún ìdílé bàbá ẹ̀ ni? Ó ní ẹ àwọn mọ̀dàmú ni wọ́n fi rán òun ní iṣẹ́ kan. Mo ní wọ́n wá fẹ́ gbé kinní kú òun lé, ìwọ ò rí nǹkan míì pé ó fẹ́ lọ dalẹ̀ nù kó gbé kú òun lé. Bó ṣàṣe ń gbé lọ, ó dì mọ́ yànjọ́ náà lọ́wọ́ tó fi gbé kọjá ni.
Kí ló wá dé tí wọ́n ò sọ fún mi látijọ́ yìí?
Ẹ kí mọ́ bá jolóye Saliu ni ẹlẹ́nu gbọ́rọ̀.
Sórí ètí ẹ̀ ṣe gbogbo yẹn àgbànú lè yìí o.
Yes, sir.
Sórí ètí ẹ̀ ṣe tó dẹ̀ rí pé nǹkan affect me emotionally, ó dẹ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn, màá máa fi ẹ́ o, máa fi mú ẹ dánrin.
Ìyẹn ti kú.
Tí ẹ̀mí ẹ̀ ò bá lọ sí iṣẹ́ àbọ̀ lọ́wọ́ ẹ̀.
Àìmọ́ jẹ́ kí iṣẹ́ ó bọ́ lọ́wọ́ mi, ọ̀gá. Mo sì kéré, ọ̀gá, ẹ má jẹ́ kẹ́mi mi ó lọ sí. Ẹ sà, excuse me sir, excuse sir. Ẹ rà sà. Ẹ̀gá ẹ̀gá ẹ̀gá. Kí ni èmi gan tiẹ̀, èmi gan orí mi dàrú sà. Sọ yẹ kí n máa dáhùn ní èwo tèmi pẹ̀lú bára. Irúṣẹ́ wo gan lolú ẹ̀ ń ṣe gan tí ó yẹ lúwa rẹ̀ nígbà tí olúwa ẹ̀ bá ṣiṣẹ́ lówó, èwo ń tèmi? Kí ni tàwọn tí ń gbókù undertaker ṣe wá papọ̀ tí mọ́ tí àwọn tó ń ṣiṣẹ́ mọ́ṣúárì tó kú bá sọnù? Ọ̀gá, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó lọ fún àbáyé. Ẹ sẹ́ni pé wàhálà àmọ̀ kò sẹ́, mo sì fẹ́ ti resign bí sẹ́yìn ti pẹ́, ṣùgbọ́n kò sọ́nà mi. Ẹ wá ní ó pọ̀, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lù gan, ó pọ̀ kú, ó pọ̀ pa. Gbogbo ilé KPK KPO, ó pọ̀ kú, kò pọ̀ pa. Àtẹ̀mí mọ̀ bá mi báyìí o, àbẹ́rẹ́ ọlọ́run báyìí.
Olúwaṣẹ́gun Ọláyẹmí, jọ kí gangan ni mo ṣe fún ẹ tó fi decide láti fìyà tó tó ìjẹ mi, tó dẹ̀ mọ̀ pé ọmọ ẹyọ kan ṣoṣo tọ́lọ́run jogún fún mi ní after so many years of trying?
Ariola, please, just calm down. Mo fi Ọlọ́run bẹ̀. Calm down, please.
Calm down, calm down, títí tí wàá fífọ́ ọmọ mi ṣògùn owó tán pátápátá àbí? Yes! Ṣòro pé mo gbọ́ ni. I can read in between the lines.
Ariola, so ó fi pé mo lè fi ọmọ wa ṣe oògùn owó after all the love I've shown to you àti Ìmàdé? Ìmàdé is my second wife. Tó ọmọ tó ṣe wípé ẹ̀mí mi fi ọmọ yẹn, ó believe pé mo lè fi ọmọ yẹn ṣe oògùn owó.
Ok, tí ó bá rí bẹ́ẹ̀, kí wá ní ìtumọ̀ gbogbo eléyìí? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Sọ fún mi.
Where did we get it wrong? Kò yé mi. I don't understand. I don't know why we are going through. Kò yé mi, kò yé mi. I don't.
Kò yé wọ̀.
Kò yé mi.
You better start talking now. Kò yé ẹ. Ṣẹ́gun, sọ nǹkan tí ò yẹ fún mi náà. Sọ. Kí ni ò yé bẹ́ẹ̀?
Ohun tí ò yẹ ó pọ̀ ju ètò yẹ lọ. Wọ́n ní kí n máa sọ.
Kò má sọ. Àwọn wo ló ní kò má sọ?
Wọ́n ní kó má sọ̀rọ̀ tí mo máa fi gbà nísìnyí. Wọ́n ní kó má sọ̀rọ̀ because ọmọ àṣírí ẹ̀ máa tú tó the moment you start talking.
What àṣírí are you talking about?
The moment you start talking, àṣírí ẹ̀ máa tú sí mi lọ́wọ́. Yes.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé there was this day.
Ẹyẹ máa lọ́lá o, ẹyẹ máa lọ́lá. Kó má ṣe fò kúrò nílẹ̀ wa, kó má padà wá dógún. Ẹni tó ti jàdùn mí kó wá tún jẹ kó ń bọ̀. Ṣọ́ọ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀, ogun ń bọ̀ o, ìyà ń bọ̀ o.
Kí ni gbogbo nonsense náà? Ah, ẹ ṣe máa gbá mọ́tò bẹ́ẹ̀, kí ló fa gbogbo nonsense yẹn?
Mo ti ń jọ̀wọ́ lẹ̀ fún yín, ẹ fẹ́ dúró ni.
Ọwọ́ òwúrọ̀ ń julẹ̀ ṣọ́tà jẹ́ nìyí ni, ṣé wọ́n mọ yín rí ni? Ẹ ṣe máa gbá mọ́tò bẹ́ẹ̀.
Ẹ má bínú, mo fẹ́ ta kinní fún yín ni.
Can you imagine? Ẹ fẹ́ ta nonsense kí nìkan fún mi, ẹ lè ṣe máa gbá mọ́tò bẹ́ẹ̀.
Flower ni.
Ṣé mo sọ fún yín pé mo need flower vase ni? Did I tell you that? Ṣé mo sọ fún yín pé mo need ẹ̀?
Ẹ má bínú, ẹ má ti lọ, ṣàánú. Ẹ wò ó, mo ti wà ń bíbá yìí láti ẹ̀kan, mi ò tà, ebi ń pa mí, mo fẹ́ jẹun, ó dẹ̀ fún mi lówó.
Ebi ń pa yín?
Bẹ́ẹ̀ ni.
Ok. Ẹ gbà.
Thank you so much.
You're welcome. Ẹ
Ẹ ṣé gan, mo appreciate ẹ.
You know, mi ò, mo ti sọ fún yín pé mi ò need the flower vase, ẹ lè máa mú lọ. I don't need it.
Dad, let's take it. It's very beautiful.
This thing is beautiful.
Yes.
Yes.
See, we don't need flower vase. We don't need it.
It's very beautiful. Let's just take it from her.
Are you sure you like it?
Yes.
Oh yeah.
She likes it.
Okay, you hold it.
Thank you so much, sir.
Kò tọ́pẹ́.
Ó dàbọ̀, sir.
Ẹ jẹ́ máa rọra, ẹlòmíì lè lọ ṣe yín léṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń gbá mọ́tò yẹn.
All right, sir. Ẹ ṣé gan, sir.
All right.
Olúṣẹ́gun, ọmọ Àdùnní, má fòyà o, má sì bẹ̀rù pẹ̀lú. Sórí ẹgbẹ́ wa yìí, òun ló ń pè ní ẹgbẹ́ Èmèrè Ọ̀run.
Ah, mo dáràn. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ ṣàánú mi.
Ó ṣe wá, àwọn ò ń ṣe bí àdẹ kì í ṣèkà tó bá fẹ́ ṣe wá ń jàǹbá. Àbí kí lẹ ní mo sọ? Bẹ́ẹ̀ni.
Òótọ́ ló gbọ́ yẹn o, Olúṣẹ́gun ọmọ Àdùnní. Ǹjẹ́ o rántí ojú yìí? O ò lè rántí. Nínú mọ́tò lójú ọ̀nà, ò ń drive lọ lọ́jọ́ náà, mo wá gbá mọ́tò ẹ, mo ní kò gbà, mo fẹ́ ta flower vase fún ẹ. O ò lè rántí. Èmi mo ta flower vase fún ẹ lọ́jọ́ sí. Bẹ́ẹ̀ ni, èmi mo gbé ajé yẹn lé ọ lọ́wọ́ nítorí oore tó ṣe. Torí ó sọ pé ó rà, mo ní ebi ń pa mí, kò fún mi lówó, tó bá rántí.
Ẹ ti bínú.
Eré ẹnìkan tí mo gbé fún ẹ yìí, ajé ló wà lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ni, ah, ó dáa kéèyàn máa ṣe rere. Mo sọ àbí mi ò sọ?
Ó sọ.
Ẹ jẹ́ ká máa ṣe rere. Ẹrẹ́ lòmíì nínú go slow, ó ń ta pure water. Ẹ bá wa rà, wọn ò lè rà lọ́wọ́ ẹ̀. Ṣé yóò mọ̀ wípé rírà tẹ́ ẹ bá rà lọ́wọ́ ẹ̀ yẹn, àǹfààní owó tẹ́ ẹ fún yẹn ó máa ní ìwúlò lára ẹ̀? Wọ́n ní tí wọ́n bá ṣe rere láyé, ìwọ ò ní rí ibi rárá. Ire tó ṣe ló kó yìí. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Kí ni mo sọ?
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbádùn.
Olúṣẹ́gun, ajé tí a gbélé ọ lọ́wọ́, ó ní kìlọ̀ o. Ìkìlọ̀ àkọ́kọ́, o gbọ́dọ̀ máa kẹ́ ẹni.
Ìkìlọ̀ kejì rèé o, kò gbúdọ̀ fìgbàkúgbà kúrò lákàtà ẹ̀.
Olúṣẹ́gun, ajé tá a gbélé ẹ lọ́wọ́ yìí, ẹ̀dá kẹ́dọ̀ gbọ́dọ̀ mọ àṣírí tó wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀.
Olúṣẹ́gun, ilékílé tí ajé ìbá gúnlẹ̀ sí, ó dilé ọlá.
Olúṣẹ́gun, ọmọ Àdùnní, ó dọ̀wọ́ ẹ̀.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, àbí kò pọ̀ kẹ̀?
Ó pọ̀ pa!
Fa ṣe rí àwọn olóore tí mò ń rí gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kọjá agbára mi, ó kọjá ọjọ́ orí mi, kódà ó kọjá ọjọ́ orí bàbá tó bí mi lọ́mọ. Kò sẹ́ni tó ṣe oríire yẹn rí nídìílé wa. Bíi pé contract máa wọlé lóríṣiríṣi. Apart from that, ẹlòmíà kan dé á ní pé èmi ṣoore fún kinní kan ní ọdún kan mélòó kan sẹ́yìn, òun wá sọ oore fún mi, á dẹ̀ gbé owó ńlá kan kìkìtà kan tó gbé fún mi. Ó dẹ̀ wá wò pé sójú ordinary flower ta kan rà ní traffic láti ra flower, kó má lọ jẹ́ wípé bóyá there is a link between my heart àbí ẹ̀jẹ̀ mi àti flower yẹn, ó ló ń ba èmi lẹ́rù.
Ọláyẹmí, rárá o, má rò bẹ́ẹ̀. Wàá fàwọ̀ idó àmọ̀rí iná ńlá iná ńlá àbàṣerò bèlè báàdì. Ọlọ́run bá lọ́ba tí ń bá ṣorí ẹ̀dá, àbàṣorí ẹ sí dáadáa, Ọlọ́run bá ṣorí èmi náà sí re. Ọlọ́run ò ní fi wálẹ̀. Ọlọ́run kì í padà lẹ́yìn ẹni tó bá ń ṣe tọlọ́run ọba. Wọ́n ní adúró tọlọ́run ọba kì í jogún òfo. Ọláyẹmí, ara nǹkan tí mo ṣe máa ń fẹ́ràn ẹ̀ náà nìyẹn. Mo mọ̀ pé mo ti sọ lọ́jọ́ tó kọjá wípé béèyàn bá rí ohun tó jọ lójú kò ṣe subhanallah. Àbí bóyá òun ròyìn pé àbí fúláwà yẹn dúró bí oṣólẹ̀ kan àbí oògùn owó.
Kó má lọ jẹ́ pé ó ń di okùn ẹ̀mí mi mú.
Rárá, rárá. Mo fẹ́ kó fọkàn balẹ̀. Tó o bá gbàgbé, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá wọn ní bí àdúrà bá gbà tán, apá aládùúrà náà kì í ka. Ọ̀dà ṣé ń jọ́ tó ti ń wá sọ́dọ̀ mi, wọn tún ló ti ẹ̀dá tó kéré jù ò gbà lọ́wọ́ mi rí. Mi ò di òwú dúdú àti funfun pọ̀ mọ́ ẹ fún ẹ rí. Àbí mo fún ẹ lọ́ṣẹ dúdú pé kò mú lọ́lé rí? Ṣé mo fún ẹ ní nǹkan kó fi wẹ̀? Rárá. Lẹ́yìn kó ṣàdúrà, màá ní o lọ ṣàdúrà, o lè ṣe sàrà, o lè ń ṣe. Àdúrà ẹ ló ń gbà. Ìyẹn náà fi ní bí àdúrà bá gbà tán, apá aládùúrà kì í ka. Mo fẹ́ kó o fi ọkàn balẹ̀ nítorí wọ́n ní la ilaha illa anta subhanaka inni kuntu minas zalimin. Fọkàn balẹ̀, kò ní nǹkan kan ṣe pọ̀ lẹ́mìí àbí ìgbésí ayé ẹ, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ àbíyàwó Àbẹ́bí ẹ rárá o. Orí Ọlọ́run ni, àánú lórí gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba. Fọkàn balẹ̀. Èyí tí wọn náà ń wí náà ní ìsìn, bóyá àwọn kan ti dúró ní kọ̀rọ̀ nítorí táwọn bá ti mọ ọ̀nà tọ́lọ́run ń gbà ń bà sírí ẹ̀dá, oríṣiríṣi ni wọ́n mọ̀ sọ. Bóyá o ti gbọ́ tó ń sọ pé àbò ṣòwò ṣògùn owó àbò ṣe kinní kan, rárá, fọkàn ẹ balẹ̀. Àmọ́ gbogbo orú tó ní o fẹ́ béèrè yìí náà, Ọlọ́run ó lè fi wọ̀n wọ náà bí wọ́n náà bá tún tẹra mọ́ àdúrà lọ́dọ̀ Ọlọ́run. Ìyàtọ̀ àwa àfáà pẹ̀lẹ́yìn ojú pé àwa aráyè jókòó sórí awọ 24 hours àjókòó àmàbẹ̀ lọ́hùn. Tí wọ́n náà bá lè ṣe fúnra ẹ̀, kódà àdúrà ẹ̀ yára gbà sọ́dọ̀ Ọlọ́run ju kó máa bẹ̀yàn lọ. Màá wá fún ẹ ní àwọn nọ́kàlẹ̀ kéékèèké kan kí wọ́n náà máa sà kó máa fi ṣe prayer. Ó dá mi lójú láàárín èní síjọ́ méje, ìwọ náà lè rí secret behind it. Wàá rí, wàá rí, wàá mọ̀ pé Ọlọ́run ló ṣe ẹ́ lóore. Ẹ kó má wàá fọlọ́run lẹ̀, ìyẹn làdúrà tiwa. Ṣètìgbọ́ ẹ jẹ́ àtẹ́wọ́ àdúrà.
What happened? I don't know me o. Oh, trust me. Wọ́n lè ṣe máa fi pé máa fọmọ wá ṣògo owó.
Dára, mo ti fọ́ ara mi ṣẹ́ra mi. Ṣẹ́gun. Ṣẹ́gun, mo ti fọ́ ara mi ṣẹ́ra mi, Ṣẹ́gun. Mo ti ju fún àwọn sí yẹn nù.
What? Yes. What are you flowers me?
Ṣe rí lọ́jọ́ tẹ pè mí yẹn tí mo ní mo ní àwọn àlàyé kan tí n fẹ́ ṣe fún yín tí fóònù fi cut. Mi ò mọ̀ bóyá network ló cut ẹ̀ ń jọ yẹn. Lẹ́yìn ìgbà yẹn, èmi fúnra mi pè yín tí mo sọ fún yín pé ọ̀rọ̀ wà àfi ká ríra. Ẹ wá, kí ló dé?
Pásítọ̀, ìgbà tèmi àti yín ti sọ̀rọ̀ ńjọ́ yẹn, tẹ́ ti jẹ́ kó yé mi pé flower vase yẹn ló ṣokùnfà gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́kọ mi láburú. Èmi ti wò ó pé ah, maybe I should just get rid of it ni. Mo dẹ̀ ti gbé lẹ́sẹ̀kẹsẹ̀, mo ti wábi jù nù sí.
Jesus, ẹ ti sọnù?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ẹ bá ti sọnù. Ṣe rí ìgbà tí mo fi ń sọ fún yín pé àfi kẹ́ yọjú sí mi, ìtorí flower vase yìí ni, nítorí flower vase yìí kì í ṣọ̀rọ̀ tá a gbọ́dọ̀ máa sọ lórí fóònù. Ó ní àlàyé púpọ̀ tí n gbọ́dọ̀ ṣe fún yín lórí ẹ̀, nítorí ẹ̀mí sì sọ pé kẹ́ yọjú sí mi kíákíákíá. Ẹ wò ó, ṣe rí lẹ́yìn ìgbà tí mo pè yín yẹn, èmi fúnra mi wọnú àdúrà. Ọlọ́run dẹ̀ fi wọ̀n mí pé flower vase yẹn òun ni ìdùnnú ọmọ yín. Ṣé wàá rí ìdùnnú ọmọ yín yẹn, òun ló ṣokùnfà gbogbo dáadáa tó ń ṣẹlẹ̀ sọ́kọ yín, gbogbo ọlá tọkọ yín ní, gbogbo dáadáa tó ń ṣẹlẹ̀ nínú ilé yín, gbogbo ire tó ń ṣẹlẹ̀ nínú ìdùnnú ọmọ yín ló fà ó. Àìwá rí flower vase òun ló fa àìsàn tọmọ yín ṣe.
Pastor.
Àfi kẹ́ yá wá flower vase rí.
Ah, mi ti sọnù, pásítọ̀. Mo ti jùnú, pásítọ̀.
Àfi kẹ́ yá wá rí o, nítorí gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ nínú ilé yín, tí iṣẹ́ ọkọ yín fẹ́ máa dàrú àbí flower vase ló fà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àfi kẹ́ yá rí. Àfi kẹ́ yá wá flower vase yẹn rí o. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, ah, mo mọ̀ pé Kristi àwa
Tí bá sọ fẹ́ pé kó máa ní sùúrù. Be patient. Patience is key to anything. Flower vase tó ju tó lọ sọnù yẹn, ó ti affect ọmọ wa. It has affected my job, my everything. You don't trust me. Mo ti ẹ̀rọ pé mo lè fọmọ ṣùgbọ́n owó. For what? You don't trust me.
Kí ni next thing? Kí ni mo fẹ́ ṣe báyọ̀ lọ? Kí ló máa ṣe báyọ̀ lọ? Kí ni mo fẹ́ ṣe lọ? Kí ni mo fẹ́ ṣe? Ah, mo dárò.
Àríkẹ́.
Àríkẹ́.
Má.
Níbo ló wà?
Mo wà ní kitchen ma.
Kí ló ń ṣe kitchen dòru yìí?
Tó ń pẹ́nu la.
Ẹ àyà ń ta mí ni, mo rò pé kí n sáré lọ mú mi.
Omi ló ń yáta sí. Ok, ìyẹn náà dà. Mo fẹ́ kó tẹ́tí ẹ̀ dáadáa. Tí àwọn question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ kó lè dáhùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n now, ní agboolé tíyàn bá bímọ, kí ni ìtumọ̀ ẹ̀ àti pé kí ni wọ́n máa ń sọ?
Nǹkan ayọ̀ nìyẹn. Téèyàn bá ṣe bímọ tuntun, wọ́n máa ń kí wọn pé ẹ kú ewu ọmọ o. Wọ́n máa ra àwọn ẹ̀bùn lóríṣiríṣi, wọ́n máa gbé wá fún wọn, wọ́n máa jó, wọ́n máa yọ̀. Ọ̀gá, nǹkan ayọ̀ nìyẹn.
Tó di kejì bá wá ṣẹlẹ̀ tó jọ bí ẹni pé èèyàn kú àbíyàn tiẹ̀, kí ló ń pètùmẹ̀ àti pé kí ló máa ń sọ fún ẹ tó bá ṣẹlẹ̀ sí?
Ah, ikú kẹ̀, ọ̀fọ̀ nìyẹn. Ọlọ́run má jẹ́ ká rógun ọ̀fọ̀ o. Téèyàn bá kú, wọ́n máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wọn, wọ́n máa kí wọn pé àní rírú ẹ̀ mọ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú àmúmọ́ra o. Ah, ẹkún ò ṣe ìpayín keke, òun lọ fọ́.
Àríkẹ́, mo wá fẹ́ kó ké gbàǹjarè, kó o sọ fún àwọn aráalé yín pé kó máa gbẹ́ kòtò sílẹ̀, kó wá tẹ ẹ ní síwájú ilé tó máa bó bàtà sí, torí ọ̀fọ̀ máa ṣẹlẹ̀ yín. Ìwọ dẹ̀ ni mo fẹ́ pa.
Uncle, àǹtí, kí
Ṣé o pé mo ti tẹ́ inú tẹ́lẹ̀? Ìwọ àti gateman mi tó parọ́ fún mi tó ní kó mẹ́rin tẹ̀lé pa flower vase yẹn, tó o bá jẹ́wọ́ sí, ikú yẹn máa pa ẹ́.
Àríkẹ́, má wulẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Wò, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí. Gbogbo ẹni mo ti ṣàlàyé fọkàn pa. Jọ, flowers tí mo gbé fún ẹjọ́ kìíní àná pé kò lọ jùnú, ń bó lo jùnú sí gangan?
Mi.
Ẹ o tó fẹ́.
Mo ti
Àríkẹ́, Àríkẹ́, sọ tòótọ́ sẹ́ àná, gbogbo ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí.
Uncle, ẹ má bínú, màá jẹ́wọ́. Nígbà tí àǹtí náà gbé fún mi lóòótọ́ o, mo sọ fún wọn pé ó sì fine. Àǹtí sọ pé kí n lọ sọ́nù. Ṣe bí mo ṣe wá gbé lọ, mo wá gbé bọ́ síta, mo wá rìn síta, mo pàdé àǹtí Ọdún Ayọ̀, àbúrò àǹtí. Àwọn ló sọ pé kí n gbé wá, pé àwọn fẹ́ lọ gbé sí inú ilé.
Ó gbé lọlé?
Bẹ́ẹ̀ni.
Ọdún àbúrò ẹ̀.
Mo sọ náà.
Ọdún Ayọ̀, jọ nítorí Ọlọ́run, flower vase tó wá gbà lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ mi nílé wa, òun ni mo wá gbà.
Àǹtí mi, ṣé bí èyí ti pè mí màá ti bá yín gbé flower vase wá, ṣé torí ẹ̀ lè ṣe wá wá bí? Ẹ jẹ́ n wọlé kí n bá yín gbé.
Wo màjá, tí n bá rí tó bá wọnú ilé yẹn, wàhálà èmi ló máa padà sílé yẹn. Tó máa ń lọ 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 ní gbọ́dọ̀ rí ẹnu ilé yẹn.
Kí ló ṣẹlẹ̀? Tí n bá wọn gbé flower vase, báwọn náà ní.
Ṣé ìṣe pé nǹkan ṣe ẹ́? Nǹkan rọ́ọ̀lù ẹni mo ní o gbọ́dọ̀ wọnú ilé, o sọ pé nǹkan ṣe mí. Come on, go away. Then ẹ̀wọ̀n tiẹ̀ o débi báyìí bí ẹni tí ò ní manners. You just come here bẹ́ẹ̀ kékeré ò gbọ́n, ṣé bí wọ àgbà wá tiẹ̀ sì gbọ́n, ó wọlé, o ò lè kí anybody, o kàn wọlé, o fẹ́ wá gbé fáfà so ó dẹ̀ rí mi ní dúró, o ò ní manners.
Torí wọ́n ló bí mi, ó yẹ kí n kúnlẹ̀ kí ẹ. Òótọ́ ni ó ti sọ fún mi tẹ́lẹ̀ nu ti lọ́rọ̀ òdà lẹ́nu ọkọ ẹ̀. Èmi ò mọ̀ pé ó ní báyìí ni. Torí àwítọ́ ṣe ni wítẹ́tẹ́tẹ́tẹ́ wítẹ́tẹ́tẹ́ bẹ́ẹ̀ kékeré rẹ̀ ègígí nǹkan èmi nìyẹn o. Kí ló kàn mí kọ̀ọ̀kan? Ṣé mo pè é sọ̀rọ̀ mi àbí mo bá ẹ sọ̀rọ̀? Àbúrò mi ni mo ń bá sọ̀rọ̀, kó wọlé kó gbé nǹkan tí mo wá gbà lọ́wọ́ ẹ̀ fún mi. Kí ni tiẹ̀ pẹ̀lú tèmi? Ẹ má ya wèrè mọ́ màálù lọ́wọ́, àbó lórí burúkú ni yín, mo mọ̀ ẹ́ rí ni. Bẹ́ẹ̀ ni ìwọ mo bá sọ̀rọ̀, ọ̀kan làwọn tó ń fọwọ́ gbá ẹ̀wọ́ mo bá sọ̀rọ̀, mo mọ̀ ẹ́ rí ni. Àbí wọn ló forí burúkú? Wọ́n lè kó gbé flower vase mi fún mi ni mo wá gbà nǹkan mi ni tí mo fowó mi rà. Bá mi gbé flower vase. Ẹ wọ́n lè jẹ́ olórí ibú tó rò ṣáwọn ló rà ní àbọ̀kọ́ mi ló ra flower vase? Ẹ ṣe máa ń claim property oní property tẹ̀ máa gbé sínú ilé tọkọ ẹ máa ní kó má wọlé lọ gbé flower vase fún mi. Àbọ̀ lórí burúkú lọkọ tó ní ni.
Òun wá kíkún ojú mi n tó ń wá nídìí àkọsù wàá rí nídìí ewùrà o. Tó o bá sọ ara rẹ, sọ fún ẹ̀gbọ́n ẹ kókó sì jáde nulẹ̀. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ, o ti gbọ́rọ̀ mi.
Ó dà, ó dà, ó dà, ọ̀kan láwọn, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ìyàwó mi gbé ọ̀rọ̀ yẹn bí obìnrin ni. Now, man to man, jọ́ tún lọ Ọlọ́run sórí flower vase tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìyàwó ẹ̀ fi tipá bí olè bí kan lọ́ni lọ́wọ́ ló ṣe gbà á. Lóògùn mi sọ pé mi ò lo jalè, but ó kàn fagídí gbà tó dẹ̀ gbé wá lé jọ́ tún lọ Ọlọ́run, kó má fàjà, kó má fa wàhálà, kíyàwó ẹ̀ dẹ̀ wọlé kó gbélé wa lọ́wọ́, á dẹ̀ má bá tiwa lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Torí nbà tiẹ̀ sọ pé wọ́n tiẹ̀ sọ̀rọ̀ ọlọ́gbọ́n, ṣùgbọ́n o tó ti fi dìndìnrín kún. Ìyàwó ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí ẹni tí ò ní ọpọlọ. O ò rí yẹn sọ, o wá ń sọ pé ìyàwó òun pé ìyàwó tèmi ló lè. Ẹ wọlé ká ẹ wá gbé wo ẹni tí ò bá fẹ́ wà lẹ́yìn, tí ò bá fẹ́ kú ní ọdún yìí, tí ò bá fẹ́ kú ní ọdún yìí, tí wọ́n bá bí pọ̀nrí pọ̀n bàbá yín dáa, ẹni tó bá fẹ́ kú kó wọlé yìí, ẹni tó bá wọlé yìí ó máa kú ni.
Láyé láyé, má pàpà mi sọ, ìyàwó tèmi ò kì í ṣe wèrè o.
Báwo lẹ ṣe máa lémi náà jalè? Mi ò jí náà.
Ẹ tó o ṣe ibi tẹ́ fẹ́ gbé
Ó pe ìyàwó tèmi lólè.
Ibi tẹ́ fẹ́ gbé gbà nìyẹn àbí?
Yes.
Irọ́ ló wá pa. Sórí ajá tó dánwó ẹ̀ wò ó di ẹran ògún, àgbò tó dánwó ẹ̀ wò ó dùn òrìbọ fún léyà. Tó bá dùn wẹ̀mí à lọ síbẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ̀mí tiẹ̀ ló máa lọ sí.
Ìwọ.
Èmi ò ní kúkú kan bí ò ṣe yé.
Ẹ̀mí ẹ̀ máa lọ sí bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ, àwọn ọlọ́run tá a bọ̀, ìwọ, ọkọ làwọn wà gbà máa fi yí ẹgbẹ́ tó bí wọ́n lè jù Ẹ̀yin méjèèjì.
Ẹ kó sì lọ.
Mo bá mi sọ fún ọkọ ẹ, bá mi sọ fún ọkọ ẹ, mo yá wèrè gan. Gbàgbé tó ní alákọ̀wé tí mo ń ṣe, mo yá wèrè gidi. Sórí tí ọkọ ò bá gbélẹ̀, ẹni tí ò bá yín yá wá bá yín sọnù ẹ wá gbọ́ ọ̀kan láwọn, jẹ́ kí n sọ fún ẹ, òòrùn lèmi o, òòrí nìwọ, òòrùn ní bá òòrùn ṣeré láéláé, ikú ló máa kú.
Má dà wọn lóhùn, lọ mú balẹ̀ kó gbá èso sí wọn dànù. Lọ gbá èso sí wọn dànù. Má jẹ́ kí n láì fi ẹ o, má jẹ́ kí n láì fi ẹ o.
Ọ̀kan làwọn.
My dear.
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Kí ló dé o?
Ẹ́, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ṣé báwọn ni mo gbé flower vase alátọ̀dọ̀ wọn? Ó dé láwọn fẹ́ gba flower vase àwọn padà. Kí ló dé tó jẹ́ ká gbé fún wọn tó wá sọ gbogbo ẹ̀ di big deal báyìí?
Ẹwẹ́ ń tàn tí torí ẹ̀ gbàwẹ̀ tí ń jọ̀sán. Ṣé o mọ bí ọ̀rọ̀ flower vase jẹ́ ni? What is your problem? Wọ́n á ń béèrè lọ́wọ́ mi ọ̀rọ̀ flower vase. Ṣé tí ó bá jẹ́ pé nǹkan mi ò sí ń bẹ̀, ṣé àwọn máa fẹ́ wá tún wá máa béèrè lọ́wọ́ wa? What are you trying to say? O ò rí i pé látìgbà tí flower vase yẹn ti wọnú ilé ni nǹkan ti ń yàtọ̀, lówó ti ń pọ̀ lákàntì.
Owó ń pọ̀ lákàntì, ordinary flower vase.
Kì í ṣe ordinary flower vase. Àtìgbà tí flower vase yẹn ti wọlé lára ti fún mi ni mo ti tọ́ àwọn àgbà.
Tọ̀tọ̀tọ̀ rọ̀rọ̀rọ̀ bàbá yẹkuyẹku wọ́n pè lọ́yẹ̀kú, bàbá yẹgẹyẹgẹ wọ́n pè lọ́yẹ̀, tí kan ò bá yẹ ìkan ò lè rí bí ìyá mà kó yẹ.
Ilẹ̀ ọmọkùnrin.
Ẹ sí bàbá.
Oríire ló wọlé tọ́ ìfà sí ni wọ́n á pè é. Bẹ́ẹ̀ ni ìfà.
Bàbá, n ò ṣe nǹkan kan fà kan bì kan, àfi bẹ́ẹ̀ ṣe nífà wọlé tọ̀ mí. Èmi àtẹnìkan ò sì jọ ládéhùn kankan. Níbo nìfà ti wá wá?
Ó lè jẹ́ kàyéfì lójú rẹ lóòótọ́, àmọ́ tá a ti ṣe fún ọ látẹ̀yìnwá lè dáhùn. Ó jásìkò tó Lódùmarè ó gbà gbàdúrà rẹ rèé.
Inú mi ìbádùn kí Elédùmarè bá gbàdúrà mi o. Ṣùgbọ́n bàbá wa ní àwò náà. Ibi tèmi àti ìyàwó mi ń gbé, ọkọ ẹ̀gbọ́n ìyàwó mi, òun ló fi ta wá lọ́rẹ. Kódà ńgbà tí wọ́n lọ, wọ́n ní abọ́nú ilé yẹn. Àdẹ kò dẹ̀ sí nǹkan mi. Owó tà ná àwọn náà ni wọ́n fún wa pé ká máa fi ṣe ìwọ̀nba díẹ̀.
Nǹkan kan wà tó ṣe wípé wọ́n gbé wọlé ọ̀hún tí ò jọ yín lójú, tí ò tó ẹ̀bù tẹ́ ẹ̀ bìkítà sí. Ǹjẹ́ sọ lè rántí?
Bàbá, nǹkan ẹ̀ṣọ́ kan tí mo lè sọ náà kò ju kíní kan bẹ tí wọ́n fòdòdó sí flower vase. Ẹ̀gbọ́n ìyàwó mi gbé fún ìyàwó mi. Inú ilé ibẹ̀ náà ló ti wà. Ibi tí wọ́n fi sí ibẹ̀ náà la fi sí.
Ajé oníṣẹ́ ọkọ̀ òòṣà, mo máa dúpẹ́ o. A jẹ́ wípé ajé oníṣẹ́ ọkọ̀ òòṣà rí kedere nu. Sọrí flower vase tó níyàwó rẹ gbé wọnú ilé òun gan-an ni mò ń sọ̀rọ̀ pa rẹ̀. Ajé ló gbé wọlé òun, ògúngún nísọ̀ onísọ̀bùjí ọ̀nàmánáyé ọ̀nà àgbàlagbà ta pòròpòrò. Ẹ̀yìn òróró ńlá jẹ́ jẹ́ lótùfẹ̀. Ajé ló wọlé yín o. Gbogbo ọ̀nà tí òfin ní bọ́ta kò nù ilé yín ni kò máa dùn. Ọjọ́ tó bá ta sí àgẹ̀rẹ̀ tí flower vase yìí jáde, ọ́ tòsí ju ìkúté ilé ṣọ́ọ̀ṣì lọ.
Bàbá, kí ni kí tí mò ń sọ yìí, flower something, kò sí nǹkan kan nù ẹ̀.
Ajé lọ pè nírin o. Ajé ọ̀nà tó gbà sórí ilé nù o. Kọ́ ọ gbọ́.
Bàbá, mo ti gbọ́ tí
ọ̀pọ̀ oríire ọ̀pọ̀ rẹ̀.
Flower vase. Ah. Ah, ah, ah. Dájúdájú oògùn owó ló ń kú Ṣẹ́gun ṣe o.
Èmi ò sọ bẹ́ẹ̀ o. Wọ́n ṣoògùn owó, wọ́n ṣoògùn owó. Bó bá wù wọ́n káwọn ṣoògùn owó, àwa sáà làwa ń gbádùn owó, àbí kò tẹ́ lọ́rùn bẹ́ẹ̀?
Tẹ́ mi lọ́rùn.
So tó àbí jẹ́ kí n tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ, bóyá láàrin èmi àti ẹ, bóyá ká kúkú dá flower vase padà, káwa náà sì padà ṣẹ̀ṣẹ̀ wàárọ̀.
Dá kí ni padà?
Ọ̀nkú, kò sígbà tí alájọbí ò ní dàrú o.
Má sọ bẹ́ẹ̀ mọ́, alájọbí ò ní dàrú nílé tiwa. Nǹkan tó bá ṣẹlẹ̀ gan ni kó jẹ́ kí n gbọ́.
Ẹ bá mi kìlọ̀ fún Ọdún Ayọ̀ àti ọkọ ẹ̀ kán bá mi gbé ẹrù mi tó wà ní ọwọ́ wọn. Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà ṣẹlẹ̀ o. Òkú méjì àbọ́lọ́hún lé o.
Wọ́n ní oyè sọ bẹ́ẹ̀. Irú kí ni nǹkan náà táburú ẹ̀ àtọkọ ẹ̀ bá gbà lọ́wọ́ ẹ̀ tó lè máa mú kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ kàbìtìkàbìtì báyìí jáde lẹ́nu?
Ẹrù mi tó wà ní ọwọ́ wọn tó fi ń ṣe ọlá, táwọn fi ń gbádùn, tèmi fi ń dààmú káàkiri, tọmọ fi ń wà lọ́sípítù yẹn, ẹ bá mi sọ fún kán bá mi gbé ẹrù ọwọ́ wọn. Àìjẹ́ bẹ́ẹ̀ ń kú, máa fi ẹbí yìí làkàlàkà, máa dá ẹbí yìí rú o. Nǹkan máa ṣẹlẹ̀ nínú ẹbí yìí gan o.
Irú kí wà lélẹ̀ tí wọ́n lágbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ ni lójú orí ọmọ tuntun ò ti fẹ́ máa wọ́ lórí tèmi báyìí níwájú mi. Wà gbọ́, irú kí ni nǹkan náà táàbùrú ẹ gbà lọ́wọ́ ẹ̀ á ṣáà lórúkọ góòlù wa ní àbí diamond?
Nǹkan kí nǹkan tó bá ti lè la ẹ̀mí lọ, tó mú ẹ̀mí èèyàn dání báyìí, ó ju góòlù àti kọ́pà lọ. Ẹ bá mi sọ fún wọn sẹ́, ẹrù mi tó wà lọ́wọ́ wọn tó fi ń ṣọlá, tó fi ń gbádùn yẹn, kán bá mi gbé. Tí nǹkan bá ṣe ọmọ mi ọkú, ah, tí nǹkan bá ṣe ọmọ mi, ẹbí yìí máa mi lógbòlògbò, máa fi lákàlàkà, ẹbí yìí á dàrú gidi ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Wàhálà ti dé. Dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí
Flower vase. Ṣé ó lè tó yẹn? Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí, ẹ jọ, ẹ kàn bá mi make sure pé ẹ get it at all cost. Nǹkan tí bá ná mi, mi ò mind, mo kàn fẹ́ get it. Ó ṣe kókó dẹ̀ ṣe pàtàkì. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, máa fún yín ní 150. Mo fẹ́ kẹ́ bá mi get ẹ wá.
₦150,000.
Ṣó kéré ni?
Wọn kò jẹ́ kó kéré. Èmi wò pé èlò kankan ló ń ta flower vase ni.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀. Nǹkan tó kò lè yé yín. Kò lè yé yín, kò lè yé yín.
So ó dí àsìyín tó yẹn àbí?
Oh, it's very important to me.
Ẹ má yín ò ṣe big deal, àwọn máa bá yín get. Ah, ó dáa, táwọn ọmọ mi bá fẹ́ lọ, mo lè lọ fún ara mi. Èmi ò pé sí ìsọ pé ó dí àsìyín yẹn, bí akẹ́kọ̀ọ́ kúkú bí mi náà pajú ẹ̀ dé.
Síbi 200, àbí?
Bẹ́ẹ̀ni.
Is that what you want?
Yes na.
Okay, kò sí wàhálà. Ẹ fún mi ní details yẹn.
200.
Bọ́ ẹ jọ, ẹ bá mi wà very careful pẹ̀lú flower vase yẹn.
Ẹ sà, máa bá yín kẹ́ bí ọmọ ni.
Ẹ má jẹ́ kó scratch.
Láyé.
Ẹ
Dùgbẹ́dùgbẹ́ ní ọ̀. Ẹ̀gbọ́n ta ló fẹ́ òṣì láyé kọ́lé.
My dear, o ò lè guess right.
What happened? Kí ló ṣẹlẹ̀?
O ò lè guess right. Nǹkan tí mo rí, tí mo receive láìpẹ́ yìí.
Sọ fún mi.
O rántí ọ̀rọ̀ contract mo sọ fún ẹ jọ sí?
Contract wo ń bẹ̀?
Tí wọ́n pè mí fún, tí mi ò bid fún. In fact, mo ṣe receive alert ni.
Irọ́ ni.
Mélòó mo fẹ́ sọ ní ọ̀rọ̀ tí mo parọ́ mọ̀ mí náà.
Hey.
Sáà ní sùúrù. Alert ni. Alert ni. Owó ti wọlé. This call for celebration.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun. Congratulations, ọkọ mi, inú mi dùn, ayọ̀ mi kún.
Bó ṣe rí nìyẹn.
Níbo ló wá fẹ́ gbé mi lọ báyìí? Because
O tiẹ̀ tí ì dá nǹkan kan mọ̀. Máa mú ẹ lọ sí Dubai. Máa mú ẹ lọ sí Australia.
Irọ́.
A tún lọ sí US.
Má má jà náwó iṣẹ́ tán. Má jà náwó iṣẹ́ tán o.
Owó tí kì í dẹ́rù bòṣì lélẹ̀, àbí bí owó tó dẹ̀ ń dẹ́rù bòṣì làwọn àgbà pè ní owó ti dé.
So ìdùn Ọlọ́run ṣé, mo dúpẹ́.
So ti rí nǹkan tí mo ń sọ fún ẹ ń jọ́sí ń jọ́sí tó ń sọ fún mi pé kí n lọ bá ọkọ àǹtí ẹ, kí n lọ máa bá wọn roko. Tí o ti rí pé kò sẹ́ni tọ́lọ́run gbàgbé.
Darling, mi ò ní lọ ṣáàkù. Ó lọ bọ̀rọ̀ ṣáàkù kó lọ manage ni mo sọ. But at the same time, we thank God, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀dá ti gbàgbẹ́ lọ dígbẹ́ pa.
A dúpẹ́ o.
Àìgbọ́n fèrè ọmọdé ló padà wá pọ̀ ọmọdé.
Lórí ọ̀rọ̀ ọmọ yín,
Àìgbọ́n kìlọ̀ ọmọdé ló padà wá pọ̀ ọmọdé.
À ń gbìyànjú lórí ẹ̀, a dẹ̀ dáwọ́ gbìyànjú wa náà dúró. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ọmọ yín ò response to treatment.
Ah, Imade ò response to treatment?
At all.
Ah.
No, ẹ calm down.
Mo rò pé gbogbo nǹkan tí ń ṣe dáadáa ni.
Mo mọ̀ pé tí ẹ ti gbìyànjú, ẹ ti gbìyànjú gidi, but ṣé mo tó ṣẹlẹ̀ ń bẹ̀, gẹ́gẹ́ bá ṣe jọ mọ́ra wá sí, bá ṣe jọ jẹ́ síra, ló jẹ́ kí n fẹ́ sọ fún yín pé ẹ máa ní láti bá wa tẹra mọ́ àdúrà lórí ọ̀rọ̀ ọmọdé.
Yeah. Hey. Tọ́rọ̀ bá ti ń dọ́là dúrà báyìí, tó ti ń di ká ló máa gbàdúrà báyìí wá láti dé.
No, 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 kò lè tó yẹn, madam. Àwa ṣì ń gbìyànjú tiwa o, a ṣì ń treat ẹ. Ẹ mọ̀, ẹ̀yin lẹ bí, a kò ní ìdádúrà bí àmọ́ lórí ẹ kẹ́ máa ẹ bá wa súnmọ́ Ọlọ́run ju ti tẹ́lẹ̀ lọ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Èmi dẹ́rù parí ẹ̀ tí ó yá, mo rò pé gbogbo nǹkan tí ń wà ó.
Ẹ ti gbìyànjú lóòótọ́. Ìdí tí mo ṣe pé kí n sọ fún yín náà nìyẹn. Ẹ ní fojú sunkún ẹ. Ọlọ́run àmúláradá. Àwa náà dẹ̀ ní dáwọ́ gbìyànjú dúró. Ẹ fọkàn balẹ̀. Mo kàn sọ yẹn fún yín torí pé bẹ́ẹ̀ni àti ìṣèjọ mọ́ra sí ni ṣe get, but ẹ fọkàn balẹ̀, ara ẹ máa yá, but ẹ máa gbàdúrà.
Máa pé tèmi níyà ọ̀, máa pé tèmi níyà ọ̀.
Ẹ ló ta ló wà ń bẹ̀?
Máa jẹ́ kí ìyá
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ta lẹ bẹ̀rẹ̀?
Ẹ Mr. Ọ̀kanláwọn ni mo béèrè sá.
Mr. Kanláwọn, ṣé ẹ lápọ̀ntmẹ́ǹt pẹ̀lú wọn?
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n láwọn ní driver ni, so mo wá ní kí wọ́n bá wọn náà lọ fún mi ládírẹ́sì bí.
Ok, bistro dà yẹn pé mo gbọ́n pa ẹ̀, but ẹ mọ̀ ọ̀dọ̀ wọn ṣá?
No, mi ò mọ̀ bẹ́ẹ̀ o.
Ẹ lọ straight, the second one ní ìbẹ̀rẹ̀ ọ̀dọ̀ wọn.
Tí n bá ti lọ báyìí.
Yeah, just go straight. Just go straight.
Okay, sir.
Ok.
Ẹ ṣé sir. Ṣé wọ́n wà nílé ṣá?
Ẹ ṣe pé nọ́mbà wọn.
Ẹ aago wọn ò lọ ni.
Àbí ta ni mo rí? Mo fẹ́ ṣiṣẹ́ ń bí.
Bẹ́ẹ̀ ni sà.
Wonder shall never end. Abẹ́rẹ́ ilé ayé bí. Ara nǹkan tá a máa ń sọ nìyẹn o, pé kéèyàn má máa fojú kéré èèyàn.
Kò yé mi sà.
So rántí ìgbà tí máa ń wá sí club, tí máa ń wá tẹ́ máa ń wá mú kínní jọ́kan tẹ́ sọ̀rọ̀ sí mi pé tí mi ò bá sanwó, you no pay, you no buy, you no ṣe kínní kan. Torí pé ẹ rò pé irú wa yìí a lè jẹ́ èèyàn. Lọ́jọ́ ìní, ṣebí mi ní bíbá yìí. Ìwọ wọlé wá, olùfẹ́ ṣe driver.
Gẹ́gẹ́ báwa ṣe jẹ́ ń gbòòrò, oríṣiríṣi ènìyàn máa ń rí. Èmi ò lè pé mo rí yín rí o. Ọlá pé ẹlẹ́ni the driver ni mo ṣe wáyé pé Mo fẹ́ bá yín máa drive. Ẹ mọ̀ pé gbòòrò náà ṣe kò sí nǹkan kan gbòòrò mọ́. Ìjọba dẹ̀kẹ̀dẹ̀ sí yẹn tọ́wọ́ bá tẹ̀ ni mo ṣe wí pé mo mọ̀ drive kí wọ́n máa.
Lóòótọ́, mo fẹ́ gba driver fún my dear kó tó di pé ọwọ́ tiẹ̀ náà.
Ok, kò ń ṣẹ̀yìn ni mo fẹ́ wà, àwọn ni mo fẹ́ wà.
Ìyàwó mi ló máa wà.
Màá wà wọn, kò sí problem. Àwàyè.
Àbí my dear, what do you feel?
Darling, èmi ò rò pé máa lè jẹ́ kí bọ̀dá yìí wá mi, cause ojú wọn ti le jù ń tèmi.
Ẹ sì máa ojú mi ò lè, ojú mi kàn rí bẹ́ẹ̀ ni mo èèyàn tó dání mi. Ọlọ́run, mo yẹ bí èèyàn tó dání àbí ṣe bẹ́lẹ̀ mọ̀ mi, èèyàn tó dání mi.
Mo ti mọ̀ tipẹ́, mo ti mọ̀ tipẹ́.
Ojú mi kàn rí bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ ká sì try ẹ̀ náà, pending the time tọ́wọ́ ẹ máa fi straight. Jẹ́ ká try láti wo kìíní. Let's try him. You understand? Let's try him.
Okay.
Má worry.
You say so.
Mo ṣe kí n bẹ̀rẹ̀ sí sí náà ni àbí?
Ara mi ò jáde sí.
Ẹ kàn lè àbí kí n kàn wá yín.
Ẹ sì lọ bí akẹ́wọ́ padà wá lọ́la. Bóyá kí n ka contestant kí n mọ bẹ́ ṣe di drive sí.
Ẹ màá wà around. Mi ì fẹ́ mi lọ́bì kankan, mo wáyé mo wá wà.
Ok, o lè lọ dúró síta náà, maybe after some time.
Okay sir. Okay sir.
Kò sí.
Okay sir. Ohun tí mò ń sọ, ẹ jẹ́ kó yé yín o. Mo ti wọlé yẹn, mo ti rí vase yẹn, flower vase yẹn mo ti rí.
Ẹ kí ló tẹ̀ gbé?
Gbé sí bàbá yẹn ni àbí mo parọ́? Ẹ mo ṣáà ti gbé àti gbé yẹn náà ò tún lè ṣé mi tí mo ti wọlé tí mo ti rí tí mo lè gbé tí mi ò gbé yẹ kẹ́ mọ̀ pé nǹkan kan wà tí fẹ́ sọ nìyẹn.
Ẹni sùúrù jèrè òwònúlé wo flower vase wo ẹ, kí ló wá dé tó lè gbé? What's the big deal in that? Ṣe bó ṣáà ti fún ẹ lówó? So what's the problem?
Aláyọ̀ ṣe sùúrù. Ṣé wàá lọ gbé fúnra rẹ̀? Dáhùn, ṣé wàá lọ fúnra rẹ̀ wàá lọ gbé? Torí ó máa wá máa gbé yẹn wá o. Ṣé mi tí mo rí nǹkan tí ó yẹ kí n gbé tí mi ò gbé, tí mo ní mo fẹ́ wá rí yín, mo lọ́rọ̀ sọ, ṣé mo ya wèrè ni?
Speak up, sọ̀rọ̀ sọ̀rọ̀ àtàǹgbọ̀.
Anyways, n tó ṣẹlẹ̀ ni pé nígbà tí aláyé kọ́kọ́ bá mi sọ̀rọ̀, tọ́lá máa fún mi 150, tí mo ní mo kàn ṣàkárá wọn pé òkè o, ẹ fi 50 sí o, wọ́n dẹ̀ tó láwọn máa sọ. Èmi dẹ̀kẹ̀rẹ̀ mo lóyà sáwọn tèmi gan, mo kàn lè jọ́gà wọn, mo wá tébù ẹ̀ bá bá nǹkan tó ṣẹlẹ̀ o. A dẹ̀ map out strategies wa, mo dẹ̀ ti lọ́lé yẹn àti the flower vase sí. But àwọn tèmi wá jẹ́ kó yé mi pé àwọn tèmi dẹ̀dẹ̀ wò yẹn, tó bá ti high, wọ́n máa instinct wọ́n máa ṣe kí ni, ó máa ń double ní pé there is more to that flower vase. Ipe bí bàtẹ́ pé ẹgbà wa ni o. Yes, wọ́n jẹ́ kó yé mi pé ìpìṣẹ́ ní wọ́n jẹ́ kó yé mi pé flower vase yẹn, nǹkan tí spirit àwọn sọ fáwọn ni pé tá bá gba 200 million ó kéré.
Aṣọ́kù ni mo ní kẹ́ lọ gbé ni. Ṣé orí ọba mo ní kẹ́ lọ gé wá ní àbórí ìjòyè? Ó ṣe 200 million bíi ti báwo?
200 million lórí kí ni?
Flower vase mà ní.
Flower vase, ẹ I'm sorry sir, ètò ẹ̀fọn àlọ́ ẹ ṣe ẹ kú lọ́ọ́ ra mí, ẹ kú lọ́ọ́ ra mí gbà yẹn.
Tí n bá fẹ́ rà mí, mi ò ní fún yín ní 200K now.
What's the solution?
Anyway, now you are talking solution yẹn gangan, now you are talking solution náà ni ju pé a lè tọra wa náà, owó náà ni. Ẹ ṣe wáyé mo láìka ara ẹ gan tó pé kí ni gentleman ni wọn o, because ẹ mọ tẹ́tí mi tẹ̀ kó jẹ́ lára wọn ni pé èèyàn ní 150, mo ní 200, ó tún ṣe kí ni, ó tún ṣáàmì ẹsẹ̀kẹsẹ̀, ó dẹ̀ ti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn lọ. So gbàtà èèyàn tèmi tí yẹn tó wá ń sọ pé 200,000, 200 million kí nìkan, mo ti jà lórí wọn. Ọ̀dà afẹ́ mo fẹ́ afẹ́ lè fúnra àbúrò lórí wọn, mo jà bá wọn jà pé ó tí o a lè gba 200 million yẹn, ẹ̀ ṣàánú máyì kankan. Gbàtà ṣáà jà tá a ṣe gbẹ̀tà padà settle ẹ̀, àwa settle ẹ̀ sí orí 10 million.
Tẹ́ńkì lẹ́pẹ́ yìí.
Láti 200 million tí mo bá wọn fà dé 10 million.
Ẹ fẹ́ gbókù ni.
Mo try to.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ fi ₦10 million ṣe? Kí ló gbé vase, flower vase, flower vase? Lè fi gba 10 million.
Ah, irọ́, no, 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 no.
Ah ah, ₦10 million.
Wà á sọ́mọ ní ṣe ni ní ẹni ṣe bí ọ̀nà lóye torí sì máa nì sí bí máa nù yìí, kí ló ṣe é? Àṣọ́láwò ò lè sọ ni.
Kò ní 10 million, kò ní 10 million, mo ló ti fẹ́ rí.
Kò ní 10 million.
Ẹ bá jẹ́ fi 10 million kọ́ flower vase.
Ajẹ́pọ̀ rẹ̀ burúkú ni ìwọ lè yá. Tó bá 10 million, ìwọ lè yá 10 million.
Èmi lè fẹ́ gbé flower vase, èmi lè fẹ́ gbé flower vase nítorí olówó, èmi ló lè fẹ́ gbé flower vase.
Ẹ ṣe ẹ mú kó tó ṣẹlẹ̀, 10 million yẹn wà outrageous now. Ẹ ṣe máa lè fẹ́ gba 10 million, kí ni ẹ ah, ok, ẹ kò ká má wulẹ̀ dínà pẹ́nu ká kúkú ṣojú abẹ́ǹkù. Ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀. Ah, ẹ fẹ́ mú mi sọ story tó máa ń dùn mí, story family wa. Ṣe rí great grandmother mi, àwọn nìkan ni ọba bí. Ìgbà tó dẹ̀ yá, wọ́n ti promise pé tọ́ba bá kú, àwọn náà máa jẹ́ first obìnrin tó máa fi jọba.
Ìgbà tí ọba kú tán, àwọn ìjòyè wọ́n pohùn dà, wọ́n ní wọ́n lè fi wọ́n jọba. But there was this flower vase tó precious sí ọba ńgbà yẹn. Wọ́n ṣáà lé great grandmother mi jáde, wá ní kóun tó máa lọ pé kán jẹ́ kóun kàn mú nǹkan kan lára ogun bàbá òun. Wọ́n wá ní, "Ah, o ò lè gbé kòkó, o ò lè gbé anything o." Bó ṣe gbé kíní flower vase yẹn nìyẹn. So flower vase yẹn ni great grandmother mi ló hand over lé daddy mi lọ́wọ́. Àtọwọ́ daddy mi ló ti dé ọwọ́ ti tèmi. Ṣé àwọn ọmọ kan tó wà nínú flower vase ni pé àwa máa fi rántí wípé ìgbà tó yẹ kí great grandmother mi jọba, tí wọ́n fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, nǹkan tí great grandmother mi gbé jáde ní palace nìyẹn. Òun dẹ̀ la máa fi ń ṣe ìrántí every year. So tí tẹ́mi ò bá rí kíní flower vase yẹn mọ́, mi ò ní ní reason àti sọ wípé mo fẹ́ gba ẹ̀san lọ́jọ́ ọ̀la. Àti wípé Olúṣẹ́gun tẹ́ ń pè mí, orúkọ mi, mo ń jẹ́ Olúṣẹ́gun, orúkọ mi Adéṣẹ́gun ni. Èmi mo change ẹ̀sọ́ Olúṣẹ́gun. Mo wò ó pé ìgbà tó yẹ pé tó máa ń pè mí ládéṣẹ́gun, àwọn máa béèrè pé ọba wo gan ni bàbá tiẹ̀. So mo kàn wọ́n ni pé kí n change orúkọ mi sí Olúṣẹ́gun to cancel all these unnecessary questions. So now tí n bá wá sọ flower vase yẹn nù, bẹ́ẹ̀ ni wípé mo sọ nǹkan àlùmọ́ọ́nì family wa, mo sọnù nìyẹn. Ṣé rí, ordinary steel ni. Tẹ́yìn kan bá check, kò ń ṣe gold, kò ń ṣe diamond, kò ń ṣe, it's ordinary steel, but àwọn steel àtijọ́ yẹn ni nǹkan tó jẹ́ pé history ló jẹ́ ní family wa. I need to be seeing it kí n máa fi rántí sọ́dọ̀ ọjọ́ tí n bá máa gbẹ̀san, màá lè mọ̀ wípé nǹkan tí mo bá fi gbẹ̀san lélẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So precious sí mi gan.
What a pathetic story. Sórí, jẹ́ kémi, ẹ má bínú o, jẹ́ kémi sọ̀rọ̀ kọ̀ọ̀kan. Sórí, there is always a start. Ìkan máa ń bẹ̀rẹ̀ lórí èèyàn kan, ó dẹ̀ máa parí lórí èèyàn kan. Wàá rí pé o ní great grandmother yín, àwọn ọlọ́kọ̀ rà kíníkan kíníkan kan kan.
Wọ́n ra, wọn jogún ẹ̀ ni.
Wọ́n jogún ẹ̀. Ṣe rí, tá arúgbó bá bẹ̀rẹ̀ látòrí yín náà, kò pọ̀ jù.
Ah, ẹ má jẹ́ kó bẹ̀rẹ̀ lọ.
Tẹ́ bá yẹ kó bẹ̀rẹ̀, ₦10 million ẹ lọ wá wá. Àmì mo bá àwọn tèmi jà physically látòrí 200 million sí 10 million.
Ó lè bá mi dá sí náà, bá mi dá sọ̀rọ̀ yìí.
Ó tí o.
What do you want me to say?
Ó tí o.
₦10 million mo ló ti fẹ́ rí sìn. Ẹ́ It's okay, no, it's okay, it's okay. Kí lẹ fẹ́ ká ṣe?
Tí ó bá tiẹ̀ rí sí, ẹ lè yá wọn.
Kí lẹ fẹ́ ká ṣe?
Ẹ lè yá wọn, ṣèbọ́ rẹ̀ yín ni, ẹ lè yá wọn.
Jẹ́ kó parẹ́ kú ní. Ọmọ mi ń gbowó lọ hospital, hospital, mo ń náwó lọ hospital, mo ń náwó lọ everywhere. Ok, ṣé mo lè fún yín ní 3 million?
Báwo lẹ ṣe máa ẹdùn, ẹ má bínú, báwo lẹ máa ń ṣe báyìí àti 3 million? Ṣe ẹ má bínú, tí wọ́n bá tẹ̀ fẹ́ pé òkè èèyàn fẹ́ ná nǹkan, èèyàn máa tẹ̀ sí pájú ẹ̀dì ẹjọ́ ẹ̀rọ lọ ní 150 nìyẹn. Mo ẹ̀ṣẹ̀ ń já pé òkè ẹ̀ pájú ẹ̀dì sí 200. Tẹ́ bá 3 million bá tẹ̀ sí pájú ẹ̀ sí òkè five lélẹ́yìí o, ẹ̀yin tèmi o, àtúmọ̀ já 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 náà ní bọ̀tì kò tí wọ́n sì máa padà gbé òkè five o, 50-50, wọ́n sì lè gbà yẹn.
Ṣé 5 million? Ah.
Ẹ jẹ́ kí mi máa.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ṣàlẹ̀ tí bíbi tí kìíní ẹ wà.
Àní mo rí nǹkan báyìí, mo fọwọ́ pa gan silver báyìí ṣáà ni, àbí?
Ok, máa sọ.
Ṣẹ́gun, wọ́n sọ 5 million, Fún flower vase.
Máa sọ. Mi ò ní option náà, kí ni mo fẹ́ ṣe?
You this man.
Ẹ wá o, 5 million pọ̀ o. Like pé kí nǹkan wọlé kó lọ gbé flower vase, 5 million. Ọmọ, a gbọ́dọ̀ miss iṣẹ́ yìí, bàbá. Bàbá, a gbọ́dọ̀ miss iṣẹ́ ilé yìí o.
Ẹ jẹ́ mọ́ tèmi tẹ́ ń fight fún. Sórí ohun tó ń dùn mí ní ẹjọ́ tó lọ́mọ bẹ̀yìn, ẹ ká lọ jẹ gbèsè kalẹ̀. Owó ń bọ̀, flowers bóyá ní spirit inú kò kàn mí. Ẹ jẹ́ ká lọ sí Sunny Àlè. Ah, ó ṣe láti car park báyìí, èsì ni but mi fẹ́ torí pé mo like kí n máa tijú. Ẹnẹsí mẹ́sàn-án ni mo fẹ́ mu.
Kí ni reason tó fi jẹ́ pé NSC 9 ló fẹ́ mu?
Torí à owó ń bọ̀ lẹ́jàre, à èmi mò ń di òǹgbẹ. Owó ló ń bọ̀, ẹ jẹ́ ká lọ jẹ gbèsè kalẹ̀. Ọmọ olóṣó mélòó ni mo fẹ́ gbé o? Àtún nine.
Má bínú torí Ọlọ́run, kí ni nǹkan tí o fẹ́ kò tún sọ òye mi? O fẹ́ mu NSC lórí flower vase? Kí ni flower vase fi jọ NSC?
Wọ́n náà máa gbọ́ tó tó ń tó.
Tó ń bọ̀ lọ́nà tí ó ti dé yọ fún mi lọ́rọ̀ sọ, jẹ́ kí n bá bàbá Quadri ìwé orí ẹ̀ ò pè ní màá dẹ̀ jẹ́ kó yé. Ṣé wọn parẹ́ ò yáṣà, ó ò gbádùn, òun expect owó tí ìwọlé rárá, ò tí ń plan bá ṣe máa náwó. Oníká lọ sí Sunny Alisba. Ṣé o mọ iye tó ń tẹnẹ sí kan ní Sunny Alisba? Now listen, listen, listen to me. Ṣé o rántí ọjọ́ kan tí ọmọ wèrè sick, Quadri, wọ́n gbé lọ sí hospital, ó fẹ́ san bill, owó tó yẹ kó fi san hospital bill, tó yẹ kó fi san hospital bill, bí wèrè ń ṣe lọ fi ta góńgó nìyẹn. Ó nítorí pé tóun bá win, òun máa Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Máa gbọ́, máa gbọ́, wait.
Inú ń bí mi o.
Ṣòdì ṣòfẹ́ gbọ́dọ̀ rọ̀.
Ṣé yóò fi pé flower vase yẹn kò ṣe ordinary ṣá?
Ọ̀gá, yàtọ̀ sí yẹn sá.
No, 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 wait, let me land.
All right.
Flower vase tẹ́yìn wò yẹn, there is more to it.
Èèyàn náà mo fi ní ká jẹ gbèsè kalẹ̀.
Kẹ́ jẹ gbèsè.
Má bínú o. When we started, bọ̀bọ̀ yẹn offer mi 150, mo kàn ṣàkárẹ̀ pé 200 ẹsẹ̀kẹsẹ̀ ó sáré sùn. Now àtúlọ̀bà àtú threatening ẹ̀ bó máa fún wa 10 million. Ó jẹ́ kó yọ wá pé ká lóun broke ni òun lè fún wa. Ó tún wá agree sí 5 million. Ó tún jẹ́ kó yọ wá pé láìpẹ́ a máa gba advance ₦3 million. Ṣé ẹ̀dẹ̀ fífẹ́ tó fẹ́ sọ tó ready láti offer such huge amount lórí ordinary flower vase táwa ń pè yẹn? Jẹ́ lè pé flower vase yẹn náà ó kàn máa wà bí takàn máa ti lọ takàn máa lọ gbé ní ṣá.
Bàbá, ẹ tiẹ̀ má bínú, àti ẹ wò, àti ẹ ti ṣe yẹn, inú ẹni tó ń bí èmi lélẹ̀.
Owó tí ò tí ì wọlé, tí ò tí ì rí, tó ò tí ì fojú ẹ̀rí, tọ́wọ́ ẹ̀ ò tí ì kàn, ó sọ pé kẹ́ lọ máa jẹ, kẹ́ lọ máa mọ ẹran.
Ẹ dákẹ́, ìfẹ́ gbọ́n nǹkan pa ẹ̀ mọ́ lórí nǹkan tá a sọ yìí, mo ní kó tí máa lọ.
Dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o.
Darling.
Yes, my dear.
Ó ti ẹ̀mú nǹkan tí mo rò.
Kí nìyẹn o?
Mo rò pé bóyá ká relocate, ká lọ síbi irú Amẹ́ríkà yẹn. Ṣùgbọ́n ẹ̀ náà gbogbo èyí tí àwọn àǹtí mi tó ń wá wa kiri tán ní àwọn fẹ́ gba flower vase and all that. Wọn ò ní rí wa. We will live a peaceful life. Ká tiẹ̀ change gbogbo lifestyle wa entirely.
Well, ó dàbí ẹni pé ó yánu jù mí lọ ni, àti pé bí mo ṣe rí ẹ, ọmọ ọ̀dọ̀ àgbà níwọ náà, Ọdún Ayọ̀. Sórí mi kàn fẹ́ sọ fún ẹ ni, mo fẹ́ fi ṣe surprise ẹ ni. Lémi tèmi ti process Canada.
Are you
We are relocating to Canada. Kí ló ń sọ? What are you saying?
Mo dẹ̀ like Canada o, it's a very good place o.
Just that ó kàn tutù nìkan ni.
Ah, tá bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ báyìí, everything máa tún rosy ni.
Àwọn gbogbo èyí tí wọ́n ń lé wá kiri tí wọ́n fẹ́ pa wá yẹn, à lọ dúró sọ̀hún, à fọkàn ara wa balẹ̀.
Uncle, mo wá síbí báyìí wá fẹjọ́ Ọdún Ayọ̀ sùn yín. Ẹ rí nǹkan kan ṣe sí látìgbà yẹn, ẹ gbé ìgbésẹ̀ kankan rárá. Ṣó dìgbà tọmọ bá dákẹ́kẹ́ tó wá máa jókòó ranù kọ̀kẹ́, máa jókòó ẹbí kẹ́ máa sọ pé ẹ pẹ̀lẹ́ o, mo gbọ́n tó ṣẹlẹ̀ o, kíní kan, ṣé yẹn lẹ́ ń dúró dè?
Mi ò la èmi mi kan ò ní mi ọmọ ẹ. Sórí ọ̀rọ̀ tó wà láàárín ìwà àtàbúrò ẹ̀ yìí, mo gbìyànjú àti mọ̀ kí n lè mú nǹkan tí ń tẹ̀ máa wá solution sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò tí mọ̀, torí gbogbo ìgbà tí n bá pe àbúrò ẹ bẹ́ẹ̀ ló máa fè ní dọ́là tó máa lóun bọ̀ wá rí mi lẹ́ni, àwọn òun bọ̀ wá láàárọ̀ la, tí ó bá máa wá yọjú sí mi báyìí o, bóyá láàárọ̀ la.
So ẹ sọ fún mi sí pé ẹ ń wá ẹ Ọdún Ayọ̀, ẹ mọ bí tẹ́lẹ̀ wá Ọdún Ayọ̀ sí, àbí? Ṣé tẹ bá fẹ́ wá Ọdún Ayọ̀, ṣé ẹ ní rí? Tó bá yẹ pé ẹ fẹ́ lọ gba owó lọ́wọ́ Ọdún Ayọ̀, tẹ fẹ́ jẹ wọn mọ́, ẹ ní mọ bẹ́ ṣe máa wá Ọdún Ayọ̀ kan, àbí? Ó wá di pé mo fẹ́ jọ́ ẹ̀sùn yín tí kẹ wá nǹkan ṣe sí, ẹ wá lẹ̀ mọ bí tẹ fẹ́ wá sí, ẹ mọ bí tẹ fẹ́ wá sí, àbí? Kò sí wàhálà, kò sí problem.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ó dẹ̀ jẹ́ kí n máa ríra mi bí àgbà ìkà. Ó jẹ́ kí n máa ríra mi bí ẹni ìkà báyìí náà.
Ọdún Ayọ̀, Ọdún Ayọ̀ tí ẹrú ta alájọbí mọ́ mi lára, so ó fẹ́ kọ́ ọmọ ikú.
Àárín ọ̀la, ọmọ ẹ ò ní kú ikú kíkú kankan o, kì í ṣe lójú ẹ̀mí tèmi. Àmọ́ mo ti ní kó má sunkún mọ́, fọkàn ẹ balẹ̀, kò sí ní tí ó sọ ọmọ kódà kó bá lè mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ kì í ṣe ti wàsá mọ́. Ní báyìí báyìí náà ni màá pè lójú ẹ̀.
Uncle Àjà ló ń pè mí yìí o.
Uncle Àjàkẹ́. Ẹ tó yá gbé. Wọ́n ní nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ sọ náà gbé.
Hello, sir. Ẹ ra sir, ẹ káàsán sir. Ẹ kújọ́ mẹ́ta sir. Kí n wá rí yín. Ok. Màá wá, màá kàn yín lára láìpẹ́ yìí. Láìpẹ́ yìí màá dọ́dọ̀ yín. It's okay, sir. All right, sir. Bye, sir. Mo ti fi wọ́n sí blocking.
Uncle Àjàkẹ́, kí ni wọ́n ló dé?
Èmi ò mọ̀, mo ti block wọn.
Why tó lọ block wọn? Síbi á ní wàá rà wọn ni. Ẹ lọ rí wọn náà, kò sí nǹkan kan. Go and see him. Ti gbọ́.
Kó má ṣe fò kúrò nílẹ̀ wa, kó má padà wá dógún.
Mo ní nǹkan kan tí mo fẹ́ sọ. Ó sì bẹ̀rẹ̀ o. Wá, ṣé epo tún lọ ń ro àwọn bad thought, àwọn fake identity kan wá? Ṣé epo lọ mú bad business wá ibà yìí o? Fake business àwọn ò fẹ́ ibà yìí o. Mọ̀kọ́ tó ń ṣe o.
Oh my God, oh my God.
Kí ló tí ì sọ sí tó fa fake business, bad identity, àbí òyìnbó wèrè tó ń sọ yìí? Èèyàn lòun la ìdíà, ó lóun ní nǹkan nínú ọpọlọ òun, ó jẹ́ kó farabalẹ̀ kó gbé nǹkan tó ní lọ́pọlọ kó gbé sílẹ̀. Ó ń ranjú, ó ń ran mọ́, ó ń fẹ̀dí, ó ń sọ̀rọ̀. Ó dẹ̀ ó bá tẹ̀ jẹ́ kó land náà jẹ́ kó máa sọ fún ẹ, ó máa ń bẹ̀ ọ́, ó máa ń bẹ̀ ọ́. Má bínú ọ̀rẹ́ mi, kí ló rò?
Mo rí làákàyè lórí tiẹ̀. Now, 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 listen, let's go through the point. Ṣé mo rí pé máà tó rán wa kákọ̀ lọ sílé èèyàn ká lọ gbé just flower vase, ó dẹ̀ fún wa ní that huge amount of money. Ẹ rí i pé nǹkan kan wà lábẹ́ yìí.
Yé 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 yé, mi ò ronú lọ bẹ̀ o. I think you have a point.
He has a point, right? Ò ronú lọ bẹ́ẹ̀, ò lè ro ó. Ọlọ́pọlọ ló máa ń ronú lọ rú bẹ́ẹ̀ ibi bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ tàwa tá a bá lọ́pọlọ la lè ronú dé bẹ́ẹ̀ yẹn. Kí ni wo tí ẹ ò ní bàjẹ́ kéèyàn tó kó irú owó bẹ́ẹ̀ yẹn fún wa káfíń òrórùn mi ni eyes on my neck gbé ẹ lè gbé wa diamond tester, owó tó fún wa inú ẹ̀ mo ti ra. Ọ̀rọ̀ gidi ló sọ.
Mo rò ó now, but mo tún ṣe ìbéèrè tó fàjà, ṣé mo tún lè sọ kankan?
Kò fàjàjàre lọ́jọ́ dọ́dọ̀ tèmi ọlọ́pọlọ.
Òun kọ́ ẹ sà, ṣé mo lè béèrè?
No problem.
Thank you. Ẹ notice pé àṣírí ò bá wa dá sí gbogbo nǹkan sọ yìí, ẹ observe ara.
Ah, number one.
Number one.
Number one tiwa.
Ṣe rí, mo wà pẹ̀lú yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò èmi náà rò. In fact, mo ti rò kọjá ibi tẹ́yìn rò dé. Ṣe rí nípa nǹkan tẹ́ ń sọ yẹn, ẹ fi dá mi. Ẹ fàgbọ́n lẹ̀ fún nìkan. Ẹ ṣàjẹrì, ẹ má wọrí.
Buate buate òtótó owó.
Secondly, sórí wọ̀ tá a bá ti ń sọ̀rọ̀ báyìí, ìkọ̀kan náà gbogbo wa má máa sáré lo abusive words. Ṣé o ti gbọ́? Káàtẹ̀ lóun sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ, kò jẹ́ kó tẹnu tiẹ̀ jáde.
Ok bàbá, ẹ má bínú lórí ó múnú bí mi ni, ó máa múnú bí mi ni, ẹ má bínú.
Tuwálè, filẹ̀.
Máa rówó lẹ́kọ̀ọ̀kan fún ọpọlọ.
Filẹ̀.
Owó ọpọlọ lòyìnbó ò ní wálẹ̀ láéláé.
Filẹ̀.
Ẹ tó bá ní kó wálẹ̀, ó máa kú ní ṣá.
Hello aláyé. Ẹ èmi náà ni. Mo kàn ní kí n sọ fún yín pé mo ti gbé flower vase yẹn, ó ti wà lọ́wọ́ mi o. O ok, ẹ màá kàn yín lára, màá kàn yín lára.
Nice one. Ó máa smart. O ti gbé flower vase.
Ní kíni?
O ti gbé flower vase. Mo mọ̀ pé gbòòrò ni ẹ́, wọ́n náà gbìyànjú, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé èmi gan sì gbòòrò jù ẹ lọ, ṣùgbọ́n mi ò fẹ́ bẹ́ẹ̀ drag ẹ sórí ẹni tó mọ̀ mí ò kò mí o, àwọn tó sì kò mí wọn mọ̀ mí.
Ṣùgbọ́n mi ò ní bẹ́ẹ̀ fa nǹkan kan. Gbé n tó wà lọ́wọ́ èèyàn fún mi.
Kì í gbàṣọ mi fún yín.
So aṣọ ló wà ń bẹ̀?
Aṣọ ní fẹ́ lọ dá kí yẹn ni.
Ó dá ẹ lójú? Gbé aṣọ yẹn fún mi.
Àwọn àkílẹ̀ ń bá mi po ewo ní kí n gbàṣọ mi fún yín, kí ló ṣẹlẹ̀?
Bóyá o rò pé eré ni mo fẹ́ wá bẹ́ẹ̀ sí níbí báyìí. Eré mo fẹ́ wá bẹ́ẹ̀ sí. Gbé aṣọ yẹn fún mi. Tí ò bá gbé fún mi, tí n bá la kínní mẹ́, wàá gbẹ lórí ìdúró ni. Ẹ̀yà, gbé lé mi lọ́wọ́.
Aláyà lè ṣẹ́jú kínní ìnà aláyé kò.
Gbé lé mi lọ́wọ́.
Mo ti dààmú jù, kò jẹ́ kó lọ báyìí aláyé.
Tí n bá sọ lẹ́ẹ̀kan sí, tó bá gbé lé mi lọ́wọ́, wàá gbẹ síbi tó wà ní.
Ẹ sà, ẹ má ṣe báyìí, a lè ṣẹ́tù kínní yìí.
One.
Ẹ sà, ókè, kí ni kì í ṣe?
Two. Gbé aṣọ yẹn fún mi. Sórí mi ò fẹ́ bẹ́ẹ̀ ro ẹjọ́ kankan. Ó yá, máa lọ.
Ẹ sà, ẹ sà, ẹ sà, but.
Láti èní yìí lọ, mo dá ẹ dúró lẹ́nu iṣẹ́.
Ẹ sà, ẹ fi iṣẹ́ lẹ, iṣẹ́ kọ́ ni alẹ́. Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ bá ń gbé kínní.
Ìwọ ló ní tó gbé dání. So o lè lọ wá jánu lé mi. Kí n tó ka wá lórí mẹ́ta, kó máa lọ. One.
Ẹ sà.
Mo ní kó máa lọ, fẹ́ kú ni. Ọmọkọ́mọ. Bàjẹ́ òwò yòó. Eégún Magají original ni, lórí burúkú òṣì.
Hello, Àṣírí. Níbo ló wà? Ok. Ṣé o ti gbé kíní yẹn? Ẹ́? Ah! Wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ṣé òun sùn ni? Kí ló ṣẹlẹ̀? Hey! Ó yọ oògùn sí ẹ. Ló bá gbélé ẹ̀ fún. Ah! Ah! Báwo la ṣe fẹ́ rí balance gbà lọ Ṣẹ́gun sìn? Irú kọ́tọ́kọ́tọ́ wo ló ń sọ fún mi yìí? Rubbish ló ń sọ fún mi now. Ẹ́? Àṣírí, báwo ló ń ṣe báyìí? Báwo ló ń ṣe báyìí? Báwo ló ń ṣe báyìí? Ah! Loose guard ló ń pélé now. Ẹ́? Àwọn loose guard ni. Ah! Kí ló máa ṣe ń sìn? Ẹ má worry, má worry, Àṣírí, má pẹ́ later. Má pẹ́ later, má pẹ́ later. Ah! Ah!
Ẹ̀gbọ́n, ta ló fẹ́ òṣì láyé kọ́lé?
Ó rí pé ìwà ọmọ àlè ló ń wù ṣá. Èmi á máa pè ẹ́, wàá máa sọ fún mi pé o busy. So gbogbo busy ẹ tó busy náà rèé. Ò ń tan ara ẹ rò bó ń tàn mí. Ò ń gbéra ẹ gẹṣin áyán nìyẹn náà. Wàá wà nílé, wàá máa ṣe kúlúbẹ́ kúlúbẹ́, wàá máa lọ, wàá máa bọ̀ bí ilẹ̀kẹ̀dí, wàá máa sọ fún mi pé o ò sí nílé, o ti travel, gbogbo trip ẹ rèé.
Kò ń ṣe bẹ́ẹ̀, má bínú dáadáa.
Kí n má bínú kí ni? Látago 6 àárọ̀ yìí ni mo ti wà ládùúgbò yìí tí mo lúgọ tí mò ń ṣọ́ ẹnu géètì ẹ. Bó o ní bá ṣe mọ̀ pé o ti délé again kó tó di pé mi àti ẹ ṣe jọ ń wọlé.
Daddy, ẹ má bínú, mo busy ni.
Kí n má bínú? Ó tún lòun busy. Ẹlẹ́nu rófótó, ó tún busy.
Ẹ má bínú, ẹ má bínú sir.
Tó bá jẹ́ pé mi ò wá lúgọ sí bíbá yìí nísìnyí, bí ẹ̀gbọ́n ẹ ṣe máa máa pè mí nìyẹn. Ẹ̀gbọ́n ẹ á máa yọ̀ mí lẹ́nu, á máa wá bá mi, nǹkan tẹ́ àbúrò ń gbà lọ́wọ́ wọn o, kinní kan gbá o, kinní kan àwo o. Tí n bá dẹ̀ pè wọ́n pé kí lè gbé, kí ló gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ, wàá máa ní ò gbà nǹkan kan.
Daddy, ẹ ní sùúrù, ẹ ti jókòó.
Kí n jókòó máa ṣe kíni? Kémi jókòó nílẹ̀ ó jẹ́ gbọ́rọ̀.
Ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ má bínú.
Ìjókòó ló gbé mi wálé ẹ̀ ni.
A ní ẹ ti ẹ̀ sì jókòó.
Mo ní mi ò jó.
Ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ jókòó. Ẹ ti ẹ̀ sì jókòó ná. Daddy, ẹ ní sùúrù, ẹ má bínú. Ẹ má bínú, kò ń ṣe bẹ́ẹ̀.
Ó yá, wá jẹ́wọ́ fún mi. Bó lọ̀rọ̀ yìí ṣe rí gan-an? Kí ló gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀? Torí tí n bá béèrè lọ́wọ́ òun, òun á máa sọ fún mi pé daddy kò lè yé yín. Tí n bá dẹ̀ pé wọ́, ń ṣe lòun fè ní dọ́là tó ń fọ́la dọ́túnla. Jẹ́wọ́ fún mi ń sìn, kí ló gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀?
Daddy, mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹ o. Mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹ. So gbogbo tó lòun wà mí yìí, mi ò understand. Mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹ.
Má jẹ́ ń bínú sí ẹ o. Torí ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ jọ́rùn, kò lè jẹ́ nǹkan yẹpẹrẹ kan ló gbà lọ́wọ́ Àárín Ọlá. Káàrin Ọlá máa sọ fún mi pé ọ̀rọ̀ ń fà títí títí ó ń kan ọmọ tòun tó wà lọ́sípítù.
Ọmọ ètò wà lọ́sípítù.
Bẹ́ẹ̀ ni náà.
Èmi ò gba nǹkan kan. Ọkọ mi ló ń pè mí. Hello, darling.
Ta ló ń sọ̀rọ̀? Dr. Túnjí kẹ̀, kí ló ṣẹlẹ̀ sà?
Yeah! Accident! Accident kẹ̀! Ẹ ló dókítà, kí lẹ forúkọ yín yẹn sà?
Ah, Dr. Túnjí ló ń sọ̀rọ̀.
Yes sà. Mo ń gbọ́ yín sà, ń bọ́ lọ́kọ mi wà sà.
Wọ́n wà ní General Hospital ní Yànà Sọ̀lọ̀ ní ọ̀dọ̀ wa.
Ah, mo gbé. Yes sà. Ah, mo gbọ́ lọ́kọ mi l'accident dáadé.
Ibo Ibo lẹ lọ hospital, ibo lẹ lọ hospital yìí?
Mo ti kọ́ ọ́ ní General Hospital ni. Mo General Hospital.
Dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí o. Dùgbẹ̀dùgbẹ̀ ni o.
Ẹ̀yin ọmọ wọ̀nyí, so nǹkan tó tó báyìí ló ń ṣẹlẹ̀ láàrin yín lẹ́dẹ̀ ń pẹ́rọ̀ sọ fẹ́mi láti jọ ìbí bá bì wà ní ọlá wà ní kò lè yé mi, bí mo bì wọ náà wà ní òǹdó òǹfẹ̀ ní dọ́là fọlá dọ́tún la fúnra ẹ̀ láì ṣe mi. At a point kan mo ti rò bí ń ṣe ní Ṣẹ́gun lọ ṣoògùn owó tó ń ṣe sínú flower vase kan fún ọkọ ènìyàn tó wà lọ́sípítù. Tá a mọ̀ bóyá tó bá jẹ́ pé ó ti dá nǹkan ní nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ látijọ́ ìpadà, bóyá èyí tó ti débà yìí ìbá ti débà. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ orí ọmọ kankan ò wọ́ nítorí lójú tèmi.
Ẹ wo àǹtí mi, ẹ má bínú sí mi. Ṣé wọn pé kò sẹ́ni tó máa gbé gorí ẹṣin tí ò ní sọ̀pà kọ́nù? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kò bá má jẹ́ ọ̀rọ̀ ọ̀dọ̀ ayọ̀ ní ìwọ tá a kúrò ní apartment kan. Ọkọ mi pè wá àtọkọ ẹ pé kẹ́ move in síbẹ̀. A dẹ̀ ń ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe fún yín lórí ẹ̀. Ọkọ mi dẹ̀ ṣe sọ fún mi pé òun ní better plans fún yín. Èèyàn tó ní ọkàn àti ṣe yín lóore tó tó yẹn lẹ wá ṣe àdúrà nǹkan báyìí fún. Kódà eré kí lẹ wá rí ń bẹ̀ báyìí.
It's okay, it's okay. Daddy, ojú wa rí tó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀. Èyí tó dùn mí jù ní tí màdé torí ẹ̀rù ti bà mí. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run bá wa dá padà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ businesses wa ló forí wọgbó, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwo wà lára ọ̀kan láwọn báyìí?
Ó sì wà lọ́sípítù. Àwọn ọmọ náà máa gẹ́sẹ̀ yẹn ni.
Ẹ wò, ẹ rí báyìí, Elédùà yìí ṣe nǹkan tiẹ̀ kó má fààyè ọpẹ́ lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ bó ti mọ yìí. Ọ̀bẹ gan mọ lọ́wọ́, ọmọjọbẹ nù, ọ̀bẹ wa ti ṣe ohun tí ó ṣe. Àmọ́ síbẹ̀ àwa dúpẹ́ pé àyè ọpẹ́ yọ. Ọkọ ẹ̀ tó wà lọ́sípítù, a dúpẹ́ pé kò láì mí lọ. Ọmọ mi rèé, òun ló ti padà wálé yìí kó lọ hospital bákan náà. Bẹ́ẹ̀ kẹrẹ́, gbogbo nǹkan mèremère yín tó ti fìgbà kan lọ, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ti dá padà bọ̀. A dúpẹ́ pé ìkólọ yín ti padà. Ẹ̀ jẹ́ ṣáà wà lẹ́nu ọpẹ́ bí dájúdájú a ní ẹ wá mọ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe. Ṣẹ́gun, ọ̀rọ̀ ikú okó ẹ o, fáwọn méjèèjì tún mọ́ra padà, túbọ̀ fáwọn mọ́ra, jẹ́ kán rí i pé ọ̀rọ̀ yẹn ò ti jọ́nú ẹ̀. Ìwọ náà padà yọ̀ mẹ́gbọ́n ẹ̀, ìwọ ẹ̀gbọ́n padà fàbúrò ẹ̀ mọ́ra. Àbẹ́ ẹ̀gbọ́n àbí kílẹ̀ ni mo wí? Ọpẹ́ tó ti gbẹnu wa yìí kò ní kàn. Mo fẹ́ kí ìrẹ́pọ̀ tó ti wà láàrin wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, mo fẹ́ kó tún padà bọ̀ wá. Bí wà àtẹ̀gbọ́n ẹ ṣe ń ṣe tẹ́lẹ̀, ẹ tún máa jọ ṣe bẹ́ẹ̀ papọ̀ bí tàbí wá. Ṣẹ́gun, fojú fo gbogbo ẹ̀, fojú fo kí mọ̀lẹ́bí wa kó máa ṣe bá a ṣe ń ṣe tẹ́lẹ̀. Àbẹ́bí mi jọ máa bọ̀ lọ́dọ̀ mi jàre, wá wá small small big daddy, máa bọ̀ ọmọ dáadáa. Adúpẹ́ pa àrọ́pẹ́ dùn.
Má bínú.
Bẹ́ẹ̀ dábàá mọ̀ bí owó gbé ń sùn, ẹ̀dá ti gbà bẹ́ẹ̀ lọ dígbẹ́ pa. Àìgbọ́n fèrè ọmọdé ló padà wá pọ̀ ọmọdé. Àìgbọ́n kìlọ̀ ọmọdé ló padà wá pọ̀ ọmọdé. Ọ̀rọ̀ yìí gba ọgbọ́n yọ.
Ẹyẹ máa lọ́la, ẹyẹ lọ́la, kó má ṣe fò kúrò nílé wa. Ẹni tó ti jádùn rí ṣó lè jẹ́ kúrò? Ọ̀rọ̀ yìí gbọ̀ngbọ̀n, ó gba òye, ká máa òye.